Lásán ò lè wọbẹ̀, àjòjì tó bá wọbẹ̀, ohun tójú ẹ̀ bá rí, òun ló máa mọ̀. Sinimá titun Yàrá Dúdú, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwò tún wọ́n ní òde.
Ṣé rí pé lady yìí ó ń lò wà ní?
Sinimá titun Yàrá Dúdú, yàrá tó dúdú tó ṣókùnkùn birimu birimu. Wọ́n tilẹ̀kùn ẹ̀ gbẹngbẹng torí pé wọ́n ń jẹ gbẹngbẹng nínú ẹ̀. Adé òfin bíi jẹun àwọn ọmọ ẹ̀. Àṣírí ńlá ló wà nù yàrá dúdú. Àwọn olóyè ọ̀gbẹ̀rì ò lè mọ̀. Ẹni tí òfin nǹkan pamọ́ ò lè mọ̀ wá. Bàdìẹ sogun bó sọgbọ̀n, àgọ́ ló ń dé gbogbo wọn papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Yàrá dúdú náà ti ń parí iṣẹ́ lórí gbogbo wọn. Sinimá titun Yàrá Dúdú. It's another fantastic movie written and produced by Miriam Oguntona, Mimi Wright, directed by Kunle Agunbíadé Souls, packaged by Olúwakẹ́mi Michael, starring Miriam Oguntona, Mimi Wright, Ladi Fọlárin, Aṣabi Simple, Miriam Dúrótìmí, Olúwakẹ́mi Michael, Fúnmi Gold, Fẹ́mi Araba, Máyọ̀wá Wòlúmàtẹ́màtẹ́, Sankọ́lé Gideon, Lakwensi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Yàrá Dúdú.
Ṣé lọ́kọ mi lé mi jáde, gbogbo ẹrù mi pátá ló dáná sun. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi níbi tí mo fẹ́ lọ.
Subtitled in English, showing soon on Mimi Wood TV. Tó bá jáde, ẹ máa gbà pọ̀ kọjá bẹ́ẹ̀. Yàrá Dúdú, watch out.